Kú ojúmọ́. Òní tí í ṣe ọjọ́bọ̀, ọjọ́ 24 nínú oṣù keje. Mo gbàdúrà fún ọ nínú ìrìn àjò tòní, ayọ̀ rẹ yóò kún o.
Àmín Jésù.
Ọkàn rẹ yóò sì balẹ̀.
Àmín.
Orí ọ̀rọ̀ wa fún tòní ó sọ wípé ṣọ́ra, àwọn ọ̀tá yóò wá. Ibi kíkà wa náà ni Sámúẹ́lì kejì orí 5 ẹsẹ̀ 13 títí dé 35. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, ìwọ tí í ṣe ìpilẹ̀ṣẹ̀ àti òpin ohun gbogbo, lọ́wọ́ rẹ sì ni gbogbo ipá àti agbára gbé wà. A fi ìrìn àjò tòní lé ọ lọ́wọ́, gba ìṣàkóso.
Àmín Jésù.
Nínú ìrìn àjò wa, wa kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Bó ti wù náà kí ọ̀tá náà ó pọ̀ tó, agbára láti borí ìkáwọ́ rẹ ló wà. Olúwa, fi agbára yìí dì wá lé àmùrè.
Àmín Jésù.
Tó bẹ́ẹ̀ nínú ìdojúkọ gbogbo, ó máa fún wa ní ìṣẹ́gun.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ó sọ wípé ṣọ́ra, àwọn ọ̀tá yóò wá. Tó bá tilẹ̀ ti ń dára fún èèyàn, dájúdájú àwọn tí yóò kórìíra rẹ yóò máa pọ̀ sí i. Lẹ́yìn tí a ti fi ìdí Dáfídì kalẹ̀ gẹ́gẹ́ bí ọba lórí gbogbo Ísírẹ́lì, ní ìmúṣẹ ìlérí Ọlọ́run rẹ̀ ló ṣẹ nípa rẹ̀. Àwọn Filistini, àwọn ọ̀tá Ísírẹ́lì wá láti bá a jagun. Ṣáájú àkókò yìí, Dáfídì kò tíì di ẹrù jẹ̀jẹ̀ fún wọn. Nítorí náà, ojú ọmọdé tó ń lo kànnàkànnà ni wọ́n sì fi ń wò ó. Wọ́n sì di pàǹpá wípé ọ̀gbẹ́ni tó rí wa fín, olórí ogun wa, ó dédé pa lójijì, á lọ gbẹ̀san lára rẹ̀. Wọn ò ṣetán láti fi lọ́rùn lẹ̀ ilẹ̀ Filistini yìí. Torí náà wọ́n tún wá láti wá bá a jà. Bó tilẹ̀ jẹ́ pé Dáfídì ti jọba ní Hebroni fún ọ̀pọ̀ ọdún lórí apá kan nílẹ̀ Ísírẹ́lì, àwọn Filistini kò fòyà. Ṣùgbọ́n gbàrà tí wọ́n gbọ́ pé ó ti di ọba lórí gbogbo ilẹ̀ Ísírẹ́lì, àwọn ọ̀tá tún dìde. Ó hàn kedere pé bí àwọn Filistini kò ṣe fẹ́ kí orílẹ̀-èdè àwọn ènìyàn Ọlọ́run yìí tí wọ́n ní ohun ìjà kankan, bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe fẹ́ kí ẹnikẹ́ni tí ó máa fún orílẹ̀-èdè náà ní ìtọ́ni rere, wọn ò fẹ́ rárá. Wọ́n ti gbúròó ohun tí Dáfídì ní ipá láti ṣe. Èyí kò jẹ́ kí wọ́n fẹ́ràn rẹ̀ gẹ́gẹ́ bí ọba tàbí aṣáájú ní ilẹ̀ Ísírẹ́lì. Nígbà tó tilẹ̀ wà ní Hebroni, wọ́n wò pé ibi kékeré ló wà ní ìkáwọ́ rẹ̀, ẹja ká dé mọ́bẹ̀ kó má kọjá àyè rẹ̀. Ṣùgbọ́n ní kété tí wọ́n gbọ́ pé gbogbo ilẹ̀ Ísírẹ́lì ti wá wà ní ìkáwọ́ rẹ̀, ara wọn ò gbà mọ́. Wọ́n láti gbógun dìde pé ọ̀gbẹ́ni á láti mú un kúrò náà ni. Ó máa yọ wá lẹ́nu ṣáá ni, tá a bá mú un kúrò á máa yọ wá lẹ́nu. Bákan náà lórí fún ọ, àwọn ọ̀tá yí ọ ká, wọ́n mọ̀ pé ìwọ náà ló máa gbégbé orókè, tá a bá mú ọ kúrò pé ìwọ ló máa gbà mọ́ ọ lọ́wọ́ ṣáá náà ni. Torí pé májẹ̀mú Ọlọ́run wà lórí ayé rẹ pé ìwọ ó máa lékè ṣáá. Torí pé wọ́n sì kórìíra májẹ̀mú yìí nínú ayé rẹ, torí pé òun ru májẹ̀mú Ọlọ́run, wọ́n á máa kórìíra rẹ, wọ́n á parọ́ mọ́ ọ, wọ́n á dìtẹ̀ mọ́ ọ. Má jẹ́ kó ṣàjèjì sí ọ. Ẹni tọ́lọ́run bá ti wà lẹ́yìn rẹ̀, bí ogún lọ́gọ̀ tilẹ̀ lòdì sí ọ, ìwọ ló máa borí. Torí pé tọ́lọ́run bá ti wà lẹ́yìn rẹ, kò sí alágbára náà tó lè borí rẹ. Èyí ló yẹ kó fi ọ́ lọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì fi ti fọkàn ara rẹ̀ balẹ̀. Torí pé ó mọ̀ pé ogun yòówù tóun bá dojúkọ, ogun Ọlọ́run ni. Ọlọ́run kì í sì pàdánù, Ọlọ́run yóò borí, ìwọ náà yóò sì borí lórúkọ Jésù.
Àmín.
Bákan náà ó hàn kedere pé gẹ́gẹ́ bí àwọn Filistini kò ṣe fẹ́ kí orílẹ̀-èdè àwọn ènìyàn Ọlọ́run ní ohun ìjà kankan, bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe fẹ́ kí ẹnikẹ́ni tó máa fún orílẹ̀-èdè náà ní ìtọ́ni kó dé ipò ọba. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Dáfídì ṣẹ́gun àwọn ará Filistini yìí ní gbogbo ọ̀nà àti ní gbogbo ìgbà. Bó ti wù kán gbógun tó láì mọye ìgbà tí wọ́n ń padà wá, bẹ́ẹ̀ náà ni Dáfídì ń lù wọ́n bolẹ̀. Kì í sì ṣe ọgbọ́n rẹ̀ o, ọgbọ́n Ọlọ́run ni. Kì í ṣe ìmọ̀ rẹ̀ o, ìmọ̀ Ọlọ́run ni. Kì í ṣe agbára rẹ̀ o, agbára Ọlọ́run náà ló fún ní ìṣẹ́gun. Agbára Ọlọ́run ló lè fúnni ní ìṣẹ́gun o. Mo sọ fún ẹnìkan láìpẹ́ yìí wípé nílẹ̀ Yorùbá wọ́n máa ń sọ wípé ewé a máa sunko. Ní tó gbójúlé nìyẹn o. Ó gbójúlé ewé àtegbò, rántí pé ewé a máa sunko. Ṣùgbọ́n ẹni tó dá ewé kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ó sàn, ó sì mọ́gbọ́n dání kó gbàgbọ́ nínú alágbára tó dá ọ̀run àtayé, tó sì ní gbogbo ẹ̀dá ọwọ́ rẹ̀ ní ìkáwọ́ ju ìkan lára àwọn ẹ̀dá tí ọ̀rọ̀ Yorùbá àṣà rẹ̀ tó ń fi yé ọ wípé ewé tó gbé lọ́wọ́, tó so mọ́dìí, tó so mọ́pá, wípé ewé rẹ̀ á máa sunko. Àsìkò tó sì nílò rẹ̀ jù ní ó tàn ọ́ jẹ. Nítorí náà ó sàn Kó o gbọ́, kó o sì gbà wípé Ọlọ́run nìkan ló tó gbani. Ó sì nílò láti ṣọ́ra bákan náà, nítorí pé àwọn ọ̀tá ìṣerere yóò wá, àwọn ọ̀tá ìgbéga wọ́n wà nítòsí, àwọn ọ̀tá àṣeyọrí wọn ò jìnnà rárá. Ṣùgbọ́n tó bá ti gba Ọlọ́run rẹ gbọ́, dájúdájú ìwọ náà ló máa borí. Dáfídì borí ní ìgbà tirẹ̀, ní ìran tirẹ̀. Ìwọ náà, mo sì ń sọ fún ọ lónìí, ó borí ní ìran tirẹ̀ yìí.
Àmín Jésù.
Òun náà tó ti dáwọ́lé yìí, lórúkọ Jésù, wàá borí o.
Àmín.
Torí pé tó bá ti bá ìfẹ́ Ọlọ́run mu, tó sì wà ní ìlànà Ọlọ́run, ó dá mi lójú pé ó borí. Mo sì ń fi dá ọ lójú wípé má ṣe mikàn. Ó ṣeé ṣe kó jẹ́ ìwọ nìkan, má ṣe mikàn. Dáfídì nìkan náà lórí ìrìn àjò tirẹ̀, ó sì borí. Ní ìbẹ̀rẹ̀, àwọn ìlú tó yí i ká wọn ò gbàgbọ́ wípé ọmọ kékeré yẹn tí ò jagun rí, ó lè ṣẹ́gun wọn. Ṣùgbọ́n nígbà tó yá, lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí wọ́n rí pé kò pàdánù ogun kan, tí òkìkí rẹ̀ ń kàn káàkiri pé ọ̀gbẹ́ni yìí, Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ o, ṣe ni àwọn ìlú tó kùrà ṣe jẹ́ wọ́n ya fílẹ̀, torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn rẹ̀. Bákan náà ní òrì, ìwọ tó rò pé ìwọ nìkan lòún dárìn, kì í ṣe ìwọ nìkan, Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀. Ńgbò bá yá, àwọn tó ní ọ lára wọn ó fi ọ́ lẹ̀. Ńgbà wọn bá rí i pé wọn ò lè borí, wọn ò máa ṣiṣẹ́ fún ọ ni. Ńgbà tó bá rí i pé wọ́n tiẹ̀ ní nǹkan láti bùkún látọ̀dọ̀ rẹ, wọ́n ní ìbùkún láti jẹ, wọ́n ní àǹfààní láti jẹ, wọ́n ní oore ọ̀fẹ́ láti gbà lọ́dọ̀ rẹ, ó di dandan fún wọn kí wọ́n ṣiṣẹ́ fún ọ. Ṣùgbọ́n láì ṣe pé o faradà, láì ṣe pé o mú sùúrù, láì ṣe pé o dúró pẹ̀lú Ọlọ́run, láì ṣe pé o gbàgbọ́ nínú agbára Ọlọ́run, láì ṣe pé o tún kíyè sára láti mọ̀ wípé àwọn ọ̀tá wà nítòsí, kò ṣeé ṣe fún ọ láti borí o. Ìṣẹ́gun rẹ, inú ìgbàgbọ́ rẹ ló wà. Olúwa yóò sì wà pẹ̀lú rẹ lórúkọ Jésù.
Àmín. Ọ̀rẹ́ mi ọ̀wọ́n, mo fẹ́ kó o mọ̀ dájúdájú àwọn ìlérí èyí tí Olúwa ní fún ayé rẹ yóò ṣe kíni, yóò wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n o nílò láti ṣe kíni, láti kíyèsára bí o ti dìde láti gun àkàbà ògo. O nílò láti kíyèsára dáradára bí o ṣe ń gba ipò tuntun èyí tí wọ́n fi fún ọ, tí o sì ní àwọn ìpinnu tí yóò mú ògo bá Ọlọ́run, tí yóò mú ìtẹ̀síwájú bá ìyìn rere ní agbègbè rẹ, tàbí tí yóò fún àwọn ènìyàn Ọlọ́run ní ìdáǹdè nínú ìṣèlú, ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀tá yóò wá láti ṣe ìkọlù. Tó o bá tiẹ̀ ní èrò rere láti ṣe, àwọn ọ̀tá náà ṣe kí ni? Wọ́n á wá ọ láti gbógun tì ọ́. Tí a bá wò ó gan gẹ́gẹ́ bí èrò, ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí kì í ṣe àwọn adarí yẹn nìkan, bí kò ṣe àwọn ìsọmọgbé wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ni ò jẹ́ kíjọba yẹn kó ṣeé ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n bá ní ẹ lọ ṣe nǹkan 20,000 sí agbègbè yín, tí wọ́n ṣe nǹkan 2,000, ìyókù wọn ti kó dàápò. Àwọn á máa pariwo àwọn olórí. O nílò láti kíyèsára, olórí náà nílò láti kíyèsára tó bá fẹ́ ṣe àṣeyọrí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kó ṣọ́ra nípa àwọn tí ó tò kóra, àwọn tí ó kó rọra.
Ó kó Bẹ́ẹ̀ni.
Irú olórí yẹn gbọ́dọ̀ ṣọ́ra wípé òun ò fi àwọn ènìyàn èké ṣọ́ra òun ní kókó wọn rọra, torí àwọn yẹn náà ni ó kó bá.
Bẹ́ẹ̀ni.
Yóò rán wọn níṣẹ́, ẹ fi 10,000 ṣiṣẹ́, àwọn yẹn ó lo 2,000, wọ́n dà yòókù àpò. Tíṣẹ́ bá sì bàjẹ́ tán, ta ni ó dárúkọ?
Olórí.
Olórí náà ni. Ohun tó sì ń jẹ wá níyà lórílẹ̀‐èdè lónìí nìyẹn. Nítorí náà, àwọn olórí, ìwọ tó jẹ́ adarí, ó gbọ́dọ̀ ṣọ́ra torí àwọn tó ń tẹ̀lé ọ kí wọ́n má bàa kó bá ìrìn àjò rẹ. Àtiwọ náà tó jẹ́ àtẹ̀lé, ìwọ náà láti ṣọ́ra kí adarí kó má bàa ṣì ọ́ darí. Àti adarí àti àtẹ̀lé, kò sẹ́nikẹ́ni tó ní àwíjàre níwájú Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni.
O ò lè sọ wípé ọ̀gá kan ló ṣì ọ́ darí. Bákan náà ni ẹni tó jẹ́ àtẹ̀lé náà, tó jẹ́ ọ̀gá, kò lè sọ wípé àwọn ọmọ iṣẹ́ òun náà ló tì ń ṣìṣe. Nítorí náà, olúkálukú wa a ní láti ṣọ́ra, nítorí pé àwọn ọ̀tá ọkàn wa, àwọn ọ̀tá ẹ̀mí wa, àwọn ọ̀tá àṣeyọrí, wọ́n wà nítòsí tó ń ṣọ́ ìfara ìjáfara rẹ. Gbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́, ó sì borí gbogbo wọn lórúkọ Jésù.
Àmín Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa, jọ̀wọ́ ṣẹ́gun àwọn ọ̀tá alátakò fún ẹnì kọ̀ọ̀kan wa, fún ẹbí àti ìdílé wa, tó bẹ́ẹ̀ kí ìpinnu rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa kó lè wá sí ìmúṣẹ, ká bàa lè ní àǹfààní láti máa gbé ìgbé ayé wa fún ògo rẹ nìkan.
Àmín. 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 Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.